Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀rọ̀ wípé mo ní nǹkan lórí fóònù, fún àpẹẹrẹ ń sìn, ẹni tó bá ń lo iPhone dáadáa, even yàtọ̀ fún iPhone gan, Samsung gan, tí ẹ bá ní iCloud account, tẹ bá ti fi lè ra fóònù míì, immediately tẹ bá ti fi lè rántí login yẹn àti everything, tẹ ti fi lè send ẹ fi login padà sórí new phone, ẹsẹ̀kẹsẹ̀ á gbé gbogbo information yín pátápátá wá. Nǹkan tó kàn lè worst jù láyé àtọ̀run ni wípé wọ́n á send the verification sórí old phone. Nǹkan tó bá dẹ̀ fi lè mú tẹ́tí fi lè ní verification látòrí old phone padà sí other phone, definitely gbogbo information tó wà lórí old phone pátápátá porogodo ló máa wà lórí new phone. So definitely odò tí bọ̀dá Yomi, uncle Yomi tó sì ń gbẹ́, odò gidi ni. Ọmọ akú, ọmọ ayé, ẹ jẹ́ ká kíya ìkú ewu. Àti rí gbọ́ wípé nǹkan beginning of the conversation ni wípé mo mọ kú tó pa ẹ̀gbọ́n mi, kinní kan ti ẹ̀gbọ́n mi, kinní kan ti ẹ̀gbọ́n mi, mo dẹ̀ ní fídíò yẹn lọ́wọ́. And at the end of the day, Ọlọ́run dẹ̀ ṣe, ó send part of the video. Òun ní o, òun kọ́ o, níbo ni fídíò yẹn ti wá? Wípé ẹ downloading kan wà níbì kan, downloading kan wà níbì kan yẹn, irọ́ ni. iCloud is iCloud. Nǹkan tó ṣẹlẹ̀ lánàá, tẹ bá fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ lónìí, ọ̀ tí bá fẹ́ gbọ́n mi tàbí mo fún gbá mo fáwo ló ẹ ní fóònù mi tó dẹ̀ ní access sí orí iCloud yẹn, definitely ó ti ní access sí náà nìyẹn. So odò tí wọ́n sì ń gbẹ́, tí gbogbo wa dẹ̀ sì ń gbẹ́ yìí, a ò ní gbọ́rọ̀ ariwo ọjà. Distraction ni wọ́n sọ pé kinní kan. iCloud is iCloud, and downloading kan lélẹ̀, kì í ṣe wípé àdúrà lọ download kinní lórí YouTube, kì í ṣe pé lọ download ẹ̀ lórí whatever tàbí nǹkan kan ló ṣe kú pa gbá kan tàbáwo kan bẹ̀tì wákùwà la máa ń wá nǹkan tí ó ṣe kí wọ́n tún kù. Ibi tí bọ̀dá Yọ̀mí ń lọ yẹn gangan, gbogbo àwọn tó wù wọ́n kọ́ máa fẹnu sọ ìgbélé tó wù wọ́n, kò kan àwa. Bẹ̀tì ibi táwa ń lọ gangan nítọ̀dọ̀ wa, níbo ni fídíò yẹn ti wá? Kí ni conclusion fídíò yẹn? Definitely, tá a bá ti lè rí bí tí fídíò yẹn ti wá, àátúrí jù bẹ́ẹ̀ lọ lórí ẹ̀. So kò sí distraction pé bóyá iCloud is iCloud. Kí ló tún pé is video is video ló látòrí iCloud. Tó bá yẹ pé nǹkan tó ń claim nìyẹn, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, àwò já ẹ̀mí wọ́n dẹ̀ rí.
Ṣe wípé ìjọba ló máa request. Ṣé ọ̀rọ̀ mi yé yín sí?
Bẹ́ẹ̀ni.
Ibi Ireland rẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
And if it's in London, yes, you could have been something easier. Not a thing to anyone can have access to, but they can request for it. Nothing that they can delete, can't get deleted. Ó yẹ máa store síbẹ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín sí? So you are in Ireland and ẹ mọ̀ wípé I come to Ireland for example. So ibẹ̀ yẹn lẹgbẹ́ máa gbé lọ. I explain it easily. Ẹ gbọ́ sà.
All right, sir. Ẹ ṣé gan.
iCloud is not an iCloud o. Ẹ ṣé o.
Okay. Wọ́n tún ní iCloud is not an iCloud. Hey. Wọ́n tún ní iCloud is not an iCloud.
Exactly, nǹkan tí mo sọ nìyẹn.
Ẹ́.
Mo ní nǹkan tí mo sọ nìyẹn.
Yí pé iCloud kì í ṣe iCloud, àbí? Ẹ́.
Wọ́n lè share Apple ID without sharing the iCloud.
Wọ́n máa share iCloud. Tó bá share iCloud, òun ní everything máa ọ̀kọ́ bí wọ́n ṣe ṣàlàyé yẹn. But tó bá jẹ́ Apple ID, kò ní sí lórí kinní yẹn o, kò ní sí lórí device yẹn. So nǹkan tẹ́mi kàn ṣàfẹ́ keep in nìyẹn.
All right. Anyway.
But they share the same iCloud now, according to Mohbad.
Yeah, if they share the same iCloud, it will definitely be there.
And what I was trying to even say earlier on Latisne is that all this noise and distraction is to discredit the 2, 3 seconds video. Is their usual approach and their style. And that was the same thing they did to the CCTV. They discredited it and blocked the route to that getting it. So once they discredit it and put fear into people and all that, they'll block that access. So that's all all this gimmick and everything that we're seeing is just and their style of how of a way to discredit that video. That's all. Once the video is, if they are able to succeed in discrediting it, then everybody will look the other way. And that's all. That's all I see that they are trying to do.
Olórí ẹbí.
Yes, sir.
iCloud yẹn, àdúà pẹ̀lú Mohbad kan lọ́jọ́ ṣe iCloud. Àdúà pẹ̀lú Dàmọ́lá kan lọ́jọ́ ṣe iCloud. Wùnmí àti Mohbad náà share the same iCloud. Àdúà ní iCloud tiẹ̀ lọ́tọ̀. Àdúà ló ya fídíò yẹn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀, kì í ṣe Mohbad, kò dẹ̀ ń ṣe Dàmọ́lá. Orí fóònù àdúà òun ni kinní yẹn wà. So only àdúà nìkan ló lè sign in sí iCloud ẹ̀. Dàmọ́lá ò lè sign in àbí tó bá mọ password àdúà. Àdúà ò dẹ̀ lè sign sórí iCloud Dàmọ́lá àbí tó bá mọ password Dàmọ́lá. So tí àwọn méjèèjì bá ń sọ, àdúà ló lè sign sórí kinní yẹn. Àdúà dẹ̀ ló message, ó ní, "I have a video where Wunmi pushed my brother." Dàmọ́lá ò ní send.
Mistake. Ẹ máa gbọ́.
Dàmọ́lá ò
Mistake, ẹ máa gbọ́ mistake tí àdúrà ń ṣe lọ́wọ́lọ́wọ́ tá a wà nìyẹn.
Kò ṣàdúrà, ò ṣe mistake.
Ó, ẹ máa gbọ́ mistake tó mo mean pé ó ti gbàgbé pé òun sọ nínú message tó send wípé, "I have a video where when Cynthia push my brother."
My brother, Dàmọ́lá ò ní ní my brother.
Dàmọ́lá ló send ẹ ni. Dàmọ́lá ò lè lo my brother.
Mohbad ló máa sọ Àtọ́ sọ àdúrà ló kọ. Ó dẹ̀ ti jẹ́wọ́ ní kíní tí Yomi kọ́kọ́ ṣe yẹn. Ó ti jẹ́wọ́ pé fídíò yẹn wà. Ó ti jẹ́wọ́ ń bẹ̀ náà.
So ibi tó àdúrà tó ti wound ara ẹ̀ nìyẹn, tó ti shoot ara ẹ̀ níjọ́ tí wọ́n lọ ṣe conference yẹn, tó fi sọ pé yẹ òun ló tún extend video ẹ̀ pé video yẹn is more than 3 seconds, it's up to ten
10 minutes, yes, 10 seconds.
Ó ní it's not, it's more than 10, it's more than 10 And he said the video was oh, 2 years ago or something years.
10 minutes, 10 minutes pàápàá, 10 minutes, yes. Irọ́ ni. That was why tí Yomi ṣe lọ sínú ilé yẹn.
Adẹ̀ ní kó okay, ó jẹ́ 4 years ago, ó jẹ́ 13 years ago.
Kán jẹ́ kán rí.
Jẹ́ ká rí i.
Kán jẹ́ kán máa gbé jáde. Àwọn ọlọ́pàá tó yẹ pé àwọn ọlọ́pàá yẹn fẹ́ ṣiṣẹ́ lóòótọ́ o, bí Yomi ṣe pọ́n wọn lé o, wọ́n á gbé jáde. Tó yẹ kán fẹ́ ṣiṣẹ́ àbí tí kò bá ń ṣe pọ́n ń tan public o, tó yẹ kán fẹ́ ṣe kí ni yóò take wọn lóṣù kan? Gbogbo ohun tó ń ṣe yìí, wọn ò ṣiṣẹ́ ni láti unwrap gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Tó bá ti kó gbogbo àwọn 15 yẹn, tó ti mú wọn, tó bẹ̀rẹ̀ sí ọmọ wọn mọ ohun tó lè ṣe fún wọn, tó máa kà bòròbòrò. Wọ́n mọ ohun tí wọ́n lè ṣe fún wọn, but wọn ò fẹ́ ṣiṣẹ́ ni. Tó bá pẹ́ ọmọ olówó kan àbọ̀mọ kínní kan ní gbogbo ìtọ́sọ̀, wọ́n ti gbàgbé case, wọ́n ti ṣe tán máa ṣe, wọ́n ti da gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n á ti kó ogun àti Wùnmí tó ń lé kiri, tó ń ṣe gbá kan kiri, tó ní tán máa ní kinní kan, á ní kan gba station lọ. Gbà tó túmọ̀ pé àwọn tó ra gbogbo station pa Prime Boy ní CCTV wà ń bẹ̀, oníkan má dá Prime Boy lóhùn. Oní tí PC bá wà bẹ̀, oní kó gba station lọ, kó lọ sọ fọlọ́pàá bẹ́ẹ̀.
So there is something behind it. There is something behind it. Tọ́lọ́pàá bá fẹ́ ṣòótọ́ gẹ́gẹ́ bó ṣe sọ yìí.
Let's call it a day. Kọfí, kí ló rí sí ọ̀rọ̀ iCloud yìí? Ariwo wà ń bẹ̀ yẹn náà. Ọlá. Ọlá o, ọlá o, ọlá o, ọlá o, ọlá o, ọlá o, ọlá o. Ọlá o, ọlá o, ọlá. Ọlá. Gbẹnu sí mic, gbẹnu sí mic.
Abisexy ní pé ṣé àní dúró de break the silence ni.
Let's wait for Yomi. All right. Let's wait for Yomi. Ó yẹ máa pa tap tó bá jẹ́ bẹ́ẹ̀, máa pa tap kẹ́ máa san gift. Ó yá, kẹ́ máa san gift tó bá jẹ́ bẹ́ẹ̀ kó lè busy. Ah, Ọlá, ẹ sọ̀rọ̀.
Ó yá, Abisexy, ẹ send giraffe wá sọ́dọ̀ tèmi.
Ẹ sọ̀rọ̀.
Ẹ send giraffe wá.
O fẹ́ pẹ́pẹ́yẹ.
Ẹ kálẹ̀ o gbogbo ilé, olórí ẹbí.
Hello, Vala.
Ẹ kálẹ̀ o.
Bóòlù.
Onílé Làgàtà, ẹ ṣeun àná o, iná ní tọwọ́ yẹn, ẹ ṣé mo dúpẹ́ o.
I love Allah.
Làgàtà rí mi lórí, èmi náà ní kí n ṣe kí n wo wọ́n ṣe ń ṣe láìfò ni. Làgàtà bá fún mi gift púpọ̀, ẹ ṣeun dúpẹ́ o.
Wọ́n náà ti ń ṣe live.
Mi ṣe o, mo kàn lọ ṣe test ni o.
O ṣe testy testy microphone.
Mo kàn lọ ṣe test ni o.
O rí pé ó dùn.
Ẹ ṣé mo dúpẹ́ o.
O rí pé ó dùn láti jẹ́ host.
Ẹ́.
Ó dùn láti jẹ́ host.
Ìtàn lórí Modákẹ́kẹ́, ìtàn Modákẹ́kẹ́ ni mo fẹ́ sọ tí bá fẹ́ ṣe host.
Lẹ́nu gbọ̀ngbò.
Kò yé yín.
Skin ẹsẹ̀.
Tẹ́ bá ti mọ̀ ń pa ẹ̀, ó yà.
Skin.
Bọ̀dá mi máa sọ, bọ̀dá mi wà ní sọ fún mi, bọ̀dá mi máa sọ fún mi náà.
Ah, kódà.
Hold on, I love Allah. Skin.
Nǹkan tó burú jù ni pé gbogbo àwọn tó ṣe freedom lórí platform, kò sí inú wọn tó wá gba certificate wọn. Wọ́n kàn ṣe freedom ọ̀fẹ́ ni, wọn wá gba certificate.
Gbogbo most of them kọ́ ló ti ń bọ̀gà wọn padà yìí. Wọ́n ti ń bọ̀gà wọn, wọ́n ti gbàgbé orísun.
Ọlọ́run ò ní ṣayé wa bẹ́ẹ̀.
Wọ́n ti gbàgbé.
Àwọn yẹn yọ ọmọ rẹ ni ká má sọ mi.
Odò tó gbàgbé orísun ẹ̀.
Odò tó bá dẹ̀ gbàgbé orísun, ó máa ń gbẹ ni.
Tán láti ó gbẹ ẹ̀pọ̀ àgbo mímì tó ń mì.
Kódà. Kò sí wàhálà, ọmọ iṣẹ́ máa ṣe bẹ́ẹ̀ fún wọn náà ni.
Jábọ́ lọ́la Ọlọ́run. Màmá tí máa wọlé ẹ̀yìn àtọ̀dá tó ń jẹ́ solution mi. Ẹ follow host o. Ẹ bá wa follow host o. Kẹ bá wa follow host o fún mọ́ program tẹ máa rí lórí host wa àtàndá. Kẹ bá wa follow host o. Ẹ̀yin newcomer, kẹ yá follow host yìí. Host tó gbá ski. Expander secretary bóyá yìí ni jìnnà ẹ follow host, ẹ follow host, follow the creator. Ẹ pata, ẹ pata ọlá, ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ ń comment, ẹ lè sọ̀rọ̀.
Kí ló lórí ẹbí ni mo ṣe o?
Mo ní universal general overseer.
General overseer àti ibo nìyẹn? Ti ṣọ́ọ̀ṣì bo?
Ti àwọn ohun mi Yomi Fabiyi, Yomi Fabiyi.
Okay, Break the Silence Foundation, okay, no worry. No worries. Ẹja náà tó bá jẹ́ yẹn, ẹja náà.
Ah, Ẹ̀wọ̀n àmọ́lára.
Senate president.
Ta ó di dandan, wọ́n ti ń mọ̀, wọ́n ti ń filẹ̀.
Ah, Yomi.
Profusely, wọ́n ti ń filẹ̀.
Senate president.
Èmi náà nìyẹn mò ń jẹ́.
Ọgbà ni. Yomi Fabiyi.
Ẹ follow us, ó yẹ follow us, ẹ follow us.
Power tap and
10 people to share to 10 people.
host. Everybody, let's power tap.
10 people to share to 10 people.
Chief, Chief.
I'm with you. I'm with you, sir.
Your emergency o.
Thank you, sir.
Kí ẹ fẹ́ ẹ sọ̀rọ̀.
I've greeted all the people in the house.
Àwọn náà kì í.
Welcome, sir.
Ẹ ṣé gan o. Ẹ jẹ́ ká power type o, ká dẹ̀ follow ara wa.
Ah, tó follow follow lẹ́yìn wa. Ó yẹ máa pàtà, ẹ jókòó síbẹ̀ kẹ́ máa pàtà. Ẹ lọ bomi sẹ́gbẹ̀ẹ́.
Oh my God.
Ẹ rántí ra gúgúrú náà o, kó lè bá a lọ déédéé.
Kẹ̀dẹ̀ ra popcorn. Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa pàtà.
Ó yá, onílé, ẹ máa sọ̀tàn Mọdákẹ́kẹ́ fún wa ká máa gbọ́ yẹn gbà yẹn.
Z for real. Z for real. Z for real. Tẹ́lẹ̀ ní tẹ́ máa ń gòkè yìí gbà mí, ẹ máa ń pààyàn lẹ́rìn. Ẹlòmíì ò mọ gbà tó dókè o. Ẹlòmíì àrẹ tó wá dókè tọ̀. Kò ní mọ̀ nǹkan yẹn ń sọ̀rọ̀. Ẹ́.
Thank you for the gift. Mo ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún mi ní rose ni.
Ló wọ́kọ̀ mọ́ bá wí ẹni Z Z.
But wọ́n mute ẹni yìí náà, kò fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ lọ, ẹjọ́, ẹ má bínú o, mistake ni, mo ń drive, torí Ọlọ́run.
Mo sì sọ náà ni.
Ẹ má bínú.
Náà lè máa fi ń wá sókè. Igi ewédú.
Nàìjíríà ga ni.
Ẹ́ kí la ní lọ́dọ̀ Yomi? Ṣé Yomi tún fẹ́ fún wa ní nǹkan kan ni? Ó tẹ̀.
Yeah, the outcome of the meeting tán fẹ́ ṣe pẹ̀lú ní 5 o'clock pẹ̀lú ọ̀gá ọlọ́pàá yẹn. Là ń wò bóyá ká ganu sí.
Ṣé pé bóyá ká
Bóyá ká ganu sí kán tó.
Ṣùgbọ́n kò yẹ kọ́gàá ọlọ́pàá yẹn, kò yẹ kó jojú bọ̀dá Yomi o, pẹ̀lú àpọ́nlé tí wọ́n fún wọn tó yẹn o, kò yẹ kó jojú ẹ̀.
Kò lè pẹ́ kán tó parí ẹ̀, so tá bá máa fi parí ẹ̀, ká ganu sí. Tá bá máa fi dúró dọ̀la, á ti di past news. Àwọn gynecologist àti ganu sí lọ. So as e dey hot, tó bá yẹn ń bọ̀, ká kàn fojú ṣùnùkùn wò ó exactly bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, bọ̀dá mi, ká wò ó bẹ́ẹ̀.
Àwọn onípátákó pa wọn á dẹ̀ ti pé fake.
Play wọ play ó wọ́tọ̀ àbí kí náà kọ yìí. Continue.
Play woto woto ìyá Wùnmí àbí kí náà sọ yìí.
Ìyá Mohbad chat. Ìyá Mohbad chat.
Okay.
Mo dé tí sí police station, ọmọ yẹn sọ pé òun lòun sọ̀rọ̀ yẹn, ipe òun lòun pè pé kì í ṣe àdúrà. Kí ló dé tí Yomi Fábíyì mú ọmọ mi lọ́wọ́?
Ha, ó mú sọ́wọ́.
Gbogbo èpè tó ṣẹ́ fún àdúrà pátápátá, Yomi Fábíyì ṣọmọjọ́ tí mo ti fẹnu kún ata àti epo, bó ṣe máa rí fún ọmọ ẹ nìyẹn, torí mo bí ọmọkùnrin méjì, ẹ pa ẹyọ kan.
Ebi ò pa ẹ́ ni. Ṣé Yomi ló pa?
Ẹ tún ẹ̀jẹ̀ mọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn.
Burúkú ní bọ́sẹ̀ ni.
Ẹ pariwo Naira Marley o, ẹ pariwo Sam Larry o, ẹ wá.
Ṣé Sam Larry wà ń bẹ̀? Ah, ṣé Sam Larry wà ń bẹ̀ 24 hours before? Ṣé Naira Marley wà ń bẹ̀? Naira Marley tí ó sí Nàìjíríà ní ká lọ máa drag. Ìgbà tá à ń drag ìyá Naira Marley, inú yín dùn. Whereas ẹ̀yin lẹ́yìn ká máa drag. Adéọlá, ẹ sọ̀rọ̀. Adéọlá.
Àmọ́ olórí burúkú nìyá Mohbad, ó ní òun bímọ ọkùnrin méjì, apẹyọ kan ṣáwà lápá àbáyé ẹ bàjẹ́.
Kí ló dé tóun ń sọ fún ẹ máa gbọ́ ọ̀rọ̀ wo ló wà nínú àdúrà tádúrà fẹ́ sọ tóun ń sunkún kiri pé àdúrà máa sọ̀rọ̀, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Tó ní kó má sọ. Kò ní dáa fún ẹ, Abọ́sẹ̀.
Ọ̀rọ̀ wo Kò dẹ̀ fọmọ ilẹ̀ kò jẹ́ kó sọ̀rọ̀. Ọmọ fẹ́ sọ̀rọ̀, òun police ẹ̀ kiri pé kó má sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó wá ranjú mọ́ Yọ̀mí Fábíyì.
Yomi Fábíyì lọ̀rọ̀ tó wà nínú àdúrà tó fẹ́ sọ tó ní kó má sọ?
Yomi Fábíyì ló pa Mohbad.
Ẹ mú Yomi Fábíyì kan nìkan nínú tó sọ ń sì yìí o.
Adéọlá.
Ó lóun bímọ ọkùnrin méjì apẹyọ kan.
Yeah, ẹ lẹ́ ẹ kú.
Ẹ káàsán mà.
Olórí ibú
Hello sir, ṣé ń gbọ́ mi?
À ń pa.
Ṣé ń gbọ́ mi sir?
À ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi gbogbo?
Ní mà mọ́mì, à ń gbọ́ yín mà, ẹ káàsán. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ káàsán sir. Mo kọ ní Olúwa gbogbo yín o.
Flag yìí náà ni. Flag.
Ọfà ò ní bà yín o. Ẹ ṣé gan. Mo ní kí n kí yín náà nípa ẹkú iṣẹ́ gan. Ẹ ṣé, God bless you all.
Ẹ ṣé gan.
Onílé, well done o. You are doing a great job.
Yes ma, my mommy, thank you ma.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni ma. Yes.
You're welcome. Yeah. Bye bye.
Irú àwọn eléyìí, irú àwọn voice note, irú àwọn encourage tí mo fẹ́ máa rí leléyìí, irú àwọn ilé tó bá ń sọ̀rọ̀, wọn bá bu ẹ níbi kan kò ní tá ẹ lára nítorí pé wàá wò pé o náwọn èèyàn á lè jẹ́ kó keep focus. Irú àwọn comment tó yẹ kí èèyàn máa gbọ́ ni màmá yìí ti sọ yìí. Irú comment tó encourage èèyàn láti ṣe more. Ìyẹn mì pé àwọn èèyàn ń rí wa, àwọn èèyàn ń wò wá, àwọn èèyàn mọ̀ wá ju bá a ṣe mọra wa lọ. Because àwa tá à ń ṣe show a lè mọ àwọn tó mọ̀ wá. Àwọn tó mọ̀ wá ló mọ̀ wá. Wọ́n dẹ̀ mú ní kálukú má ṣẹ́jú sérò.
Àwọn èèyàn la kóròra kò ń ṣèrò.
You know, mi nídìí èrò. Èèyàn ló ní ló ṣe pàtàkì. Bá dẹ̀ ti di inú èèyàn báyìí, inú ẹ̀ máa dùn ni. Mariam, ó yá.
But wọ́n ní àdúrà is old enough to decide for himself. Why tí ìyá Mohbad ò fi àdúrà lẹ̀ kó jẹ́ kó sọ̀rọ̀, kó jẹ́ kádúrà kán tiẹ̀ fa àti King White àti àdúrà àti ìyá Mohbad, kán fi àdúrà lẹ̀, kán jẹ́ kó act like an adult that they claim he is. Kán jẹ́ kó act like an adult they claim he is. So they should just leave him alone. Police station tó wà ń sìn tán tí tán ń pariwo kiri tán, ṣé police station, ṣé wọ́n fẹ́ sun jẹ ń bẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n ṣàfẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀ ni. So they should just allow the guy to relax and speak his mind.
Onílé, ṣé wọn filẹ̀ látànà ni?
Ẹ kàn ń police ẹ̀ kiri, ẹ̀ ń police ẹ̀ kiri. Ẹ̀yin kan náà là ń gbọ́ pé ẹ̀ ń pariwo àdúrà máa sọ̀rọ̀ o, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Onílé. Onílé.
Ẹ ní sùúrù mà, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Kí lọ̀rọ̀ tó oníkàdúrà máa sọ? Why are you obstructing the justice of your son? Ọ̀rọ̀ wo làdúrà fẹ́ sọ tó lè help justice or tó lè má mú wa rí justice tó oníkàdúrà máa sọ? Why don't you leave him alone and let him express himself? Wá jáde wá sọ pé Yomi Fábíyì kinní kan, Yomi Fábíyì this, Yomi Fábíyì that. Yorùbá, ẹni tó ń ràn yín, ẹni tó ń ran justice lọ́wọ́ lẹ́fẹ́ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ òun lẹ́fẹ́ fi fọ̀lú mọ́, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ́fẹ́ fi fọ̀lú mọ́. Àwa wí tán, òun sọ kátàkátà. Ọlọ́run ló mọ̀lú tó ti wá gan pàápàá tó mú gbogbo ẹ̀ tó ń dà pọ̀ mọ́ra wọn.
Ó yá, lọ fàlà tó fẹ́ sọ̀rọ̀.
Rárá, mò ń béèrè pé ṣé wọn ò fàdúrà lẹ̀ látàná yẹn ni? Àbí kí ló ṣe Bọ́sẹ̀ tó tún ń ké kiri?
Wọ́n fi sílẹ̀, wọ́n release ẹ̀, wọ́n tún ní kán mú padà wá lẹ́nu, só ti wà ń bẹ̀ padà lẹ́nu.
Ẹkún wọn, ẹkún òun sun ni.
Kó yáa wá báàfù àbí gorodomu.
Nǹkan tí ẹ̀yin fẹ́, nǹkan tó fẹ́ kọ́ ọmọ yẹn sí gangan náà ni wọ́n ti kó sí yẹn.
Ẹkún.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó sunkún dáadáa.
Pariwo ẹbí nítorí pé bàbá wọn wá ó wá ó wá
Nǹkan tó fẹ́ kó ọmọ yẹn sí from their own start náà ló ti kó sí yẹn.
Ó wá pààrọ̀ oríṣiríṣi ẹ̀jẹ̀ wájú òtítọ́ àti òdodo mú. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. A ti lọ sí kóòtù lẹ́yìn àti dé o. Ọ̀tọ̀ wọn sọ pé kọ́ ní kí wọ́n ṣà ń bẹ̀ wá ni. Kò dẹ̀ sí ẹ̀bẹ̀ tèmi sí ẹ̀ lè gbà wọ́n torí wọ́n ti kọ́ mi lọ́tún, ti kọ́ mi lọ́sì. Ọmọ tèmi kọ́ ló sọ̀rọ̀, àdẹ̀sá kúrò ní kóòtù. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin OPC pátápátá. Mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ìbá fi ọwọ́ ọlá yín kàn mí lára kí n dolówó. Mi mọ̀ pé OPC ní kí n gbọ́ ètò bí mo ṣe ń tẹ̀lé wọn.
Òun fẹ́ yan ò mọṣẹ́ tọkọ ẹ̀ ń ṣe.
Wọn ò fi OPC ṣọ́ mi, èmi sì mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá ti ní kí ọmọ òun lọ ṣe ẹ̀wọ̀n gbà yẹn, ó ní àdúrà tó ló sọ pé kò àdúrà ò pé òun. Àdúrà tí wọ́n sọ pé kó lọ ṣẹ̀wọ̀n egbò ṣọmọ, ṣé àdúrà jọmọ kékeré ni? Tó bá fẹ́ mú ọmọ ẹ, ṣé kò mọ̀ bó ṣe máa mú un? Tó bá fẹ́ rí ọmọ ẹ, tí bá fẹ́ rí ọmọ mi, mo mọ̀ bí ṣe máa rí náà. Èmi sì ń yá ẹ̀, mo sì lè control ẹ̀, nǹkan ló máa control mi. Ó wá bọ́ síta pé àwọn OPC wọ́n ń ṣọ́ ọmọ òun, wọ́n ń ṣọ́ ìyá ẹ̀. Àwọn OPC ò ṣe mi o, àlẹ́ Ṣiṣẹ́ ṣọ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ yín ní orúkọ Ọlọ́run.
Kán wá máa ṣọ́ ẹ.
Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kùránì bẹ̀ yín, mo fi Bíbélì bẹ̀ yín, kí wá máa ṣọ́ mi.
Nǹkan bẹ́ẹ̀ dèmi dà.
Èmi àti àdúrà nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o bàbá. Ọmọ mi ò gbé kokéènì o.
Ta ló ń gbé cocaine?
Mi ì mọ King White ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o. King White yẹn ló bá ọmọ ẹ̀ jáde, ó pàdé King White ní Zone 2 láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White ni mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni. Ìgbà tí ó dé dùn mí gan fún King White gan, ìgbà tí mo mọ̀ pé OPC ni wọ́n, ó dùn mí gan fún wọn gan o, torí ibi tí wọ́n ti ṣe èmi nìyẹn. Ìgbà tí Ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà.
Lẹ́nu yẹn, lẹ́nu ìyá Mohbad.
Àṣẹ OPC láwọn náà, táwọn náà ò lè mọ bọ́n ṣe máa
Kí wọ́n gbé bàbá fún kíni?
Lẹ́nu ìwọ ìyá Mohbad.
Kí wọ́n gbé bàbá fún kíni? Kí wọ́n gbé bàbá Mohbad fún kíni? Ìyá Mohbad.
Lẹ́nu ìyá Mohbad, lẹ́nu tiẹ̀.
Olórí burúkú ni obìnrin yìí.
Ah, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, tí n bá fún yín ní 40 reset.
Èmi ò parọ́ o, nǹkan tí mo rí ni mò ń sọ. Àwọn tó lè sọ bá mi yí ọ̀rọ̀ mi pé mo sọ pé ọjọ́ Monday ni promise kú, ọjọ́ Monday kan ni promise kú, ọjọ́ Monday kan náà pè mí, ọjọ́ Tuesday náà pè mí.
Irọ́ ló ń pa. Ah, ìyá Mohbad.
Ah! Lákùlì.
Lamba lè lọ́sọ̀ àwẹ̀.
Ìyá Mohbad.
Lákùlì.
Ṣé wá rí olórí ẹbí níbi tọ́rọ̀ dé yìí, ó yẹ káwọn ọlọ́pàá kan initiate arrest ń bí báyìí. Now bàbá ti jáde láti lọ sọ wípé jọ Monday ni wọ́n ti lọ gba affidavit àbí kí náà lọ gbà ní court pé ìjọ Monday ni. Ìyá Mohbad ń sọ pé ìjọ Tuesday ni. Ṣe mọ̀ pé confusion kan ti wà láàrin yẹn? So níbi tí ọ̀rọ̀ dé yìí gan báyìí ń sìn, ó yẹ káwọn ọlọ́pàá initiate arrest báyìí gan.
Ó yẹ kán gbé ìyá Mohbad lọ́lọ́run.
Ó yẹ kán initiate arrest. Ẹni mi ò tiẹ̀ lè sọ pé èèyàn báyìí nìkan gbé bọ̀ níbi tọ́rọ̀ ọ̀rọ̀ life là ń sọ yìí tí gbogbo wọn fi ń ta káìtì. Kò ń ṣe ọ̀rọ̀ pé wọ́n jí mi lágo, kò ń ṣe ọ̀rọ̀ pé wọ́n jí mọ́tò, ọ̀rọ̀ ẹ̀mí leléyìí tí wọ́n dẹ̀ ń fi everybody ta káìtì lórí statement yìí. Ó yẹ kí ọlọ́pàá, mi ò lè sọ pé èèyàn kan náà fẹ́ arrest, mi lè níyàn méjì, ó yẹ kí ọlọ́pàá initiate arrest níbi tọ́rọ̀ yẹn dé yẹn, níbi ní ìwọ̀nba ibi tẹ́ ọ̀rá play yẹn, torí is as if wípé wọ́n ń forí ọlọ́pàá wọ́n fi ń ṣeré, wọ́n ń forí public wọ́n fi ń ṣeré, wọ́n ń forí gbogbo wa ṣeré ni. So ibi tọ́rọ̀ yẹn dé yẹn, ó yẹ kán initiate arrest. Òótọ́ kan wà níbẹ̀ tó fẹ́ jáde. Thank you, sir.
If Nigeria is a good country, Mohbad mom will have been arrested by now. Comment says, comment kan ló sọ bẹ́ẹ̀. Ó ní if Nigeria is a good country, lọ́wọ́ tá a wà yìí, by now, Mohbad mom will have been arrested by now.
Jọ, ẹ bá wa wá fídíò yẹn níbi tí ìyá Mohbad ti sọ pé òun pe Wùnmí, òun pe Promise, fóònù Promise ò ṣiṣẹ́, Wùnmí gbé e ńjọ́ Monday pé òun ń ṣàdúà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá fídíò yẹn.
Kí ló dé tí wọ́n ń hide Monday àti Tuesday yẹn gangan? Kí nìdí?